Lẹ́nìkan ṣe ń gbà yẹn, chairman of local government, in conjunction with we the stakeholders, ẹ gbọ́dọ̀ mutí ní ìmọ̀ àwọn èèyàn rẹ̀ mú wa, meaning that at every point in time we need somebody courageous, a courageous person tí ó dúró wípé no, kìíní yìí sẹ́ A gbọ́dọ̀ stop ẹ̀.
A gbọ́dọ̀ stop.
Ní tẹ́ ń ṣe yìí, ẹ má ṣe mọ́. Aburú tẹ́ ń ṣe yìí, ẹ gbọ́dọ̀ ṣe mọ́. Ẹ máa wí kinní kan ẹ̀yà nílọrin, ẹ̀rí tẹ́ ń ṣe, màmá rẹ́rìn, ẹnì yóò mọ oògùn táwa ń jà.
Ń jà lọ́wọ́ nulẹ̀. Allahu Akbar.
It's a continuous process, continuous process pé mídíà yìí sẹ́, Ọlọ́run ló lóun ọ̀fẹ́. Then ṣe bá wá rí history Ìlọrin, I want you to take it from me. Àwọn bàbá tán bí wa,
Ọlọ́run bá pọ̀ wọn lé.
Àwọn bàbá yẹn, wọ́n sọ fún ayé wípé alùsùnà làwọn, àwọn èso ń bídíà. Mo fẹ́ tún repeat word.
Àgbọ́yé.
Àwọn bàbá tó bí wa, Wọ́n sọ wọ́n lẹ́yìn pé wọ́n fi rinlẹ̀, wọ́n tún wá ń sọ fún ayé, Alùsùnà ní wá o, àwa kì í ṣe oníbídíà.
Wọ́n fi rinlẹ̀. Pálùsùn náà.
Gbogbo indigenous mosque nílọrin till today, táwọn bàbá wa bá fẹ́ ṣàdúrà mọ́ṣáláṣí, wọ́n ní Ọlọ́run kó bu ọlá kún ọlá òun ṣe Ọlọ́run, kó bu ànábì ní àga wòsílà, kọ́rẹ́ bídí àṣetánì ńlẹ̀, kó gbé súnà ànábì ga.
Sallallahu alaihi wasallam.
Look at that two words: kọ́lọ́hún ọ̀rẹ́ bídí àṣetánì sílẹ̀,
Kó rinlẹ̀. Kó wá gbé fún àdúrà àwọn bàbá wa ló wá gbà báyìí.
Now, ṣàwárí ẹ wà ó pé kí wàá ló fà á tó fi ṣe wípé àwọn oníjàlábí 419, àwọn tí wọ́n ń pera wọn láàfáà tó ṣe wípé pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe Wọ́n jọ ń ṣe pọ̀ ní.
Bẹ́ẹ̀ni, wọ́n jọ ń ṣe. La ilaha illallah.
Kí ló dé tí wọ́n pọ̀ láwùjọ wa nínú? The simple answer to that is this: àwọn bàbá tá a wí, most of them, wọ́n kúrò nílé, wọ́n wá sí west.
Wọ́n ṣiṣẹ́ Ọlọ́run.
Wọ́n ṣiṣẹ́ Ọlọ́run lọ,
Allahu Akbar.
Believing pé ilé táwọn fi lẹ̀, Àwọn ti parí iṣẹ́ ilé.
Àwọn ti parí iṣẹ́.
Unfortunately, gbogbo ohun táwọn bàbá yìí wá lọ ṣe ní west pé ẹ má ṣẹbọ mọ́ nílùú mi, kíkùn kọ́mọ́ kéwú nílọrin, tó bá ti délùú yẹn, wọ́n ní àáfàá lọrin dé. Àwọn olóòṣà ó dẹ̀ máa bẹ̀rù ẹ̀.
Wọ́n dẹ̀ máa ju gbogbo aburú ọwọ́ wọn Wọ́n á máa gbà fún.
Wọ́n sì máa jù ú lẹ̀. Àwọn ọmọ tán wá bí, àwọn wá tọ̀ àwọn olóòṣà yìí lọ.
Ṣé àbí kankan wà ńbẹ̀?
Kíní tí àwọn bàbá wa ní káwọn bàbá yín ọmọ ṣe mọ́, ẹ mú wá, wá fẹ́ máa lò.
La ilaha illallah. Táwọn bàbá wa lọ kọ lọ́hùn.
Ee, táwọn bàbá wa ní káwọn bàbá yín ọmọ ṣe mọ́, tán sì gbà fún wọn.
Pé ẹ jáwọ́
Ẹ dákun, ṣé ẹ wọlé, ẹ wọlé, ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? That's the problem. Then ibi tí àwọn alágbájá bá wá wà, olùbọ̀ máa ń gbọ́ nu program rẹ̀ tó ní ẹ̀yà àfa lọ́rin, ṣe ẹ̀dá rí àwọn tó ń rí wọn, alágbájá ni wọ́n. Tí ó bá sí pé ìgbìyànjú àwa kan, ìbá ti bàjẹ́ jù báyẹn lọ.
Bẹ́ẹ̀ ni, tó bá burú jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni, wàláì.
Yẹ wàá rán ọ létí ọ̀rọ̀ tá a kọ́kọ́ jọ sọ rí, ìgbà tí Jackman ní káwọn ìyá kan lọ ṣe tàwáàfù
Àyà kọ́mọ̀lá.
Roundabout lọ́mọdá.
Bẹ́ẹ̀ni.
Pé èmi ò mọ̀ títí di sin, believe you me, wallahi, èmi rò pàdé báyìí.
Allah.
Pé káwá jọ ríra báyìí, òun lè mọ̀ mí, òun lè ti rí mi, but èmi ò rí rí.
Ó máa kò ṣe Ó máa mọ̀ yín Á mọ̀ yín dáadáa.
Èmi ò rí rí.
Ìròyìn ti máa kàn pé àwọn ń kọ nǹkan bẹ́ẹ̀ yẹn gan, àwọn ń kọ.
Ó mọ̀ wọn.
Àwọn ọmọ mi bí wọ́n bá níta lẹ number one enemy rẹ̀ tí ìmọ̀ bú èmi ò kò sí tí kì í sọ, but àwọn èfèsì bàbá tiẹ̀ fèsì yọ ó ṣòro.
Ọmọ ọmọ ni.
So bí ọba sí gbìyànjú kọ̀ọ̀kan tí ń wáyé, kì í ṣe pé gbogbo àwọn tẹ́ bá ti ráwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. For example nísìn, ìtàǹgbọ́ ni pé tó wọ́n ti ní a máa jájá ńlọrin o.
Àwọn àfáà lọrin kọ́ ló sọ, Jákmọ́lù lórí tẹ̀lé. Àfáà lọrin kọ́ ló sọ bẹ́ẹ̀. Jákmọ́lù ló wí tiẹ̀. Kò sábà lọrin kan tó lálàáfíà tó máa sọ̀rọ̀ ẹ̀ jáde.
So what I'm trying to say ni pé ìgbìyànjú lọ, Ìlọrin ṣèlú mídíà, àwọn àfáà tí wọ́n sì dúró ti ẹ̀sìn, ṣùgbọ́n à ń pè kínní kan ní ládàbí. Ó ṣòro kó ṣe wípé káwọn èèyàn ká máa sọ̀rọ̀ kẹ́lẹ́ yìí ọmọ
Sọkẹlẹ iná máa gbà á.
Àfa ọ̀jọ̀gbọ́n náà, àfa ó ní ìzábùtù yìí ta ìṣàkàsìn láàkàlàkàlà kúnká ànákà lam tasma wà lam yakun. Tí àṣà èèyàn tí ń sọ̀rọ̀ sí ọ, tí ń bú ọ, tí kò sí tí ò wí, àǹfààní kúnká ànákà lam tasma
Má tẹ́tí gbọ́ rárá.
wà lam yakun, kò sì sọ, kò tiẹ̀ sọ nǹkan kan.
Má tún sọ.
Ẹ bá ti máa gbọ́ pé ẹnìkan dákúrò sọ̀rọ̀ sáré àjàjà àjàdá lóhùn, kìnìún kan ṣe, kìnìún kan ṣe.
Wọ́n ṣe ròyìn. Irú àwa ọmọ kéékèèké lájọ ń gbá bọ́ọ̀lù náà lájọ ń bá ara.
Èrú Kamilu.
Irú ṣé Kamilu kọ́ o. Irú àwa táwa jọ ń fi bọ́ọ̀lù ṣeré tájọ máa sọ pé wá ń bí orí rẹ̀ bàjẹ́ ni. Ọmọ àbáṣe àwọn àgbàlagbà jẹ́ ni. Ibo láti ní kọ́ máa jajá àwọn àbọ̀ olórin ò tó sọ bẹ́ẹ̀.
So mo fẹ́ padà sórí ọ̀rọ̀ àwọn bàbá wa nílọrin.
Òṣèlú àfa Kamilu Àyà kò mọ̀ nílá.
Àwa jí báwọn ìyá wa tí wọ́n há wọn ní àwọn ìyá ẹlẹ́hà
Tó tó Ọlọ́run. Allahu Akbar.
nílé kọ̀ọ̀kan. Àwọn bàbá yìí mujahiduna sí ni wọ́n.
Ọlọ́run àbá wa
Kò sí ilé kan nílọrin tí ò sí Alájí Ìbàdàn, Alájí Èkó, Alájí Kàrẹ́, Alájí Èkìtì. Gbogbo àwọn tá a wí yìí, wọ́n jáde lọ sí dáwà fi sabilillah. Àmọ́ ẹnu bó ti yé wọn mọ́.
Ọgbẹ́ Allah.
Àwọn tí àwọn èmi máa ń sọ kinní kan, àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yé. Ṣe rí àwọn bàbá yẹn, ẹnu tíra tí wọ́n rí mọ́,
Náà lọ gbèsè lórí.
Wọ́n sì dúró tì í pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run.
Tó bá jẹ́ pé àwọn tíra tuntun tí gbogbo ẹbọdè rere tó bá bá bàbá yẹn láyé, wọ́n á gbà.
Kì í ṣe tíra tuntun.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tíra yẹn ò wọlé lásìkò tiwọn.
Tó bá jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n rí.
Yẹn fún ọ nítàn kan tí wọ́n mọ̀ mọ̀ pé ó padà pa á nínú prógráàmù rẹ̀.
Àyà kò mọ̀ nílá. Aláàjẹ pẹ́ fún wa sà.
Lásìkò ọba mọ́mọ́ nílọrin, ìkankan ṣẹlẹ̀, wọ́n pa ẹnìkan. Ẹni tí wọ́n pa yìí, wọ́n dájú àwọn bí èèyàn bíi márùn-ún àbí mẹ́fà ni wọ́n lù tó fi kú.
Wọ́n lu ọba nípa.
Ni wọ́n lu ẹnìkan lásìkò ọba.
Wọ́n lu èèyàn Pa òkè.
Now, ọba náà sì ni ọ̀run ládájọ́ káwọn èèyàn democracy, àwọn ẹ̀kún tó da gbogbo nǹkan rú fún wa.
Bá wa pa wọn. Ní tí ń bẹ náà Al-Qur'an ni pé an-nafsu bin-nafs, ẹni bá pààyàn ẹ̀ pa wọn náà. Àwọn tí wọ́n wá pa ẹni yìí,
Wọ́n pa onítọ̀hún yẹn ó tó mẹ́fà.
Wọ́n wá pé àwọn àfáàjọ pé báwo láti dájọ́ yìí? Tíra wo ní sì ń bẹ ní ìlú nígbà yẹn? Gbogbo tíra tá à ń sọ yìí, wọ́n ń fọwọ́ dà á kọ ni. Àwa yìí bá ti kéré mọ́ yìí, Kùránì olóńtẹ̀ ọba wà láyé ni, ọba wà nílọrin ni.
Tó tó Ọlọ́run.
Báwa náà ti kéré mọ́ yìí,
Tó tó Ọlọ́run.
Ilé wa ni wọ́n ti kéwú ládùúgbò wa. Kùránì ẹ̀yọ̀ kan tí grandfather mi ni ó sì wà tó tọ́ lọ́wọ́ tí wọ́n fọwọ́ kọ ẹni àmọ́ yàn ní mẹ́ta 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 ni wọ́n máa yàn. Ńgbọ̀ ya ni Kùránì wọlé, à ń pè ní Kùránì olóńtẹ̀. Bí tíra kan bá wà ní Kánò, bí tíra kan bá wà ní Bídà, wọ́n lọ fọwọ́ kọ́ ni, wọ́n lọ dá. So gbogbo àwọn Sahih Bukhari, àwọn bàbá yìí ò gbọ́, wọn ò rí mọ́ àtà mọ́ Malik, wọ́n kà mọ̀ pé mọ́sáàbù mọ́ Malik la wà ní, wọn ò rí mọ́ àtà, wọn ò rí gbèlè ń ta sí wọn mọ̀ kí ni ìdájọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹnu tíra yìí lámú àrísádà náà ńlá o lálàrí sì ń bẹ tí wọ́n fọwọ́ dà, àṣìmáwí ń bẹ ẹnu tíra tí ń bẹ ń bì ní. Ọba wa pe gbogbo àwọn àfa, ọ̀rọ̀ ló délẹ̀ yìí, wọ́n dáwọ́ jọ pààyàn.
Àwọn mẹ́fà dáwọ́ jọ pé èèyàn kan.
Alápàánú wọn.
Tó tó Ọlọ́run.
Ọ̀rọ̀ di fàǹfà lọ́dọ̀ àwọn àfa. Ọba sì ní ẹlẹ́ mẹ́rin wa kí ọba ó fi wà lórí òdodo, ó gbé oníṣẹ́ dìde lọ sí Sókótó. Ẹni yóò rí inú kó gun ẹṣin àbí kó rìn, yóò gbà tó bíi 3 months kó tó dé Sókótó, kó tó dé. Ìdájọ́ wọn sì ń wá lọ. Ọ̀kan náà àwọn afa wà lọ bá ọba, ọlọ́wọ́ gbó ẹlẹ́mìí, ìdájọ́ tá à ń wá Ọlọ́run ti fi hàn mí. Wọ́n wá gbé lálàrí lọ́wọ́, ó ní bẹ́ẹ̀ nínú tíra yìí.
Lálàrí.
Gbogbo àwọn afa yòókù ní lálàrí.
Làálàrí kálukú ké.
Àfọ lálàrí, tíra rẹ̀ yẹn ọba kójú bẹ́ẹ̀ lọ, ń kọ lálàrí lọ́wọ́, tíra rẹ̀ lù ú pani.
Inna lillahi wa inna ilaihi.
Ló fi kọ́ parí lálàrí. Ọlọ́run fi hàn mí, ẹ̀pà àwọn àfáàjọ ó ní kọ́dà bíi bábù tọ̀hárà lọ́wọ́. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ní bíi bábù tọ̀hárà lọ́wọ́, bábù tọ̀hárà ìní báwo èèyàn dáwọ́ jọ lù yàn pa wà níbẹ̀ ẹ bábù tọ̀hárà. Nígbà tá a fọwọ́ wa mú wa kìyàsù tó ṣe nù, ó là fún lálàrí ní ìzáta ayyanati nàjásá gúúsìlà mahallu, bí ẹ̀gbin bá ta síbi aṣọ tẹ irọ́ kankan bẹ̀, ẹ fọ bẹ̀, ẹ bá ti fọ, ẹ má bọ̀ lẹ́nu. Ọlá àfàwọn àfikún pé wáyé ní tábàsátì tẹ́gbìn bá wá fọ́n ká gbogbo aṣọ,
Gbogbo aṣọ bomi fọ gbogbo ẹ̀.
gúúsìlà sọ Gbogbo aṣọ ní ẹni ẹ̀ fọ́. Ìzáta ayé adé ti nàjásà, bàbá rẹ ni ọ pààyàn tó fojú hàn, ẹ̀ pa òun náà. Wáyé ní tábàsátì gbogbo wọn bá wọ́pọ̀ lù pa ní gbogbo wọn náà ní ẹ̀ pa.
Tó tó Ọlọ́run.
Ẹ wo Ti mú hikima jáde.
Ìdájọ́ dédé.
Mẹ́rin wa orí Kùránì o.
Ẹnu tíra yẹn ló ṣe kìíyà.
Allah, tó tó Ọlọ́run.
Báwọn àfáà yẹn tí wọ́n bá rí gbogbo tíra táwa níyì, ìlú tí ó propagate Islam àsúnà tànàbì tó tó lọ rí sí.
Islam. Kò sí.
Torí pé àwọn bàbá yìí ń sọ, Wọ́n tiẹ̀ wí ni wọ́n ní alùsúnà làwọn.
Wọ́n dúró. Bẹ́ẹ̀ ni, wọ́n lè ní kọ́lọ́ pa bíbí rẹ̀.
Ẹ̀ tí wọ́n ń sọ ni pé Ọlọ́run Báwa bun ọlá kọ́ ló ń ṣe Ọlọ́run bànábì lága wùsílà rẹ̀bídìí àṣetán rẹ̀bídìí wọ́n tún wí we inherit it. Wọ́n sọ ọ́ dòní o, wọ́n sì ń wí dòní. It's an inherited prayer láti kékeré. Àjogúnbá ni báwọn bàbá wa ti máa ṣàdúrà pé wọ́n bẹ̀rẹ̀ àdúrà mosque báyìí, tí wọ́n kọ́kọ́ sọ nìyẹn: Ọlọ́run o, bá wa gbé ànábì ga, rẹ̀ bídíà Ṣètánì bá wa rẹ̀ kalẹ̀. Tí gbogbo ń tá à ń bá wa ń pè ní bídíà, báwọn bàbá yẹn tí wọ́n bá rí gbogbo tíra táwa rí lẹ́nu, wọ́n ó ṣiṣẹ́ ju àwa lọ, torí pé wọ́n ní bẹ̀rù ẹnu díẹ̀ tí wọ́n ní tíra kékeré wọ́n ní, ṣùgbọ́n ìbẹ̀rù Ọlọ́run wọn tíra tẹ́nì kọ̀ọ̀kan wá ní lónìí, a fi bẹ̀rù Ọlọ́run.
Tíra kan pọ̀ ní kàmọ́sálì imọ́r yàmìlú asfara.
Barakallah.
Mashallah.
Ọlọ́run wa sọ ní Alukuran, àáfàá tí mo sọ̀rọ̀ rẹ̀ yẹn, ibi Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lọ́sẹ̀ máa la wattaqullaha wa yu'allimukumullah. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ bá páyọ̀ Ọlọ́run, Ọlọ́run ó máa lékún ìmọ̀ lé. So what I'm saying in essence is this: the area Ọlọ́run lò ẹ́ sí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, ntí àwọn àáfàá mọ́ ń bẹ̀rù láti sọ pé nǹkan ṣe wọ́n para pé ń fẹnu kà wọ́n ayé ń bẹ, ìwọ púrúfù pé irọ́ ni.
Allah akbar. Alhamdulillah.
Ọmọ olùkọ́tọ̀ Ọlọ́run tá a fi sẹ́wọ̀n, ó ṣẹ̀ṣẹ̀ gba béèlì ẹ̀ lónìí. Èmi náà fáìlì torí pé gbogbo èyí tí wọ́n mú yẹn nǹkan ni concern tiwa ni ó bú àfa báyìí ni ó defamation of character. Ànẹ́bì tó bí Kùránì tó sọ níná. To me, those are the area of grievances tó yẹ kí gbogbo mùsùlùmí lágbàáyé
Kọ́ gbógun tì.
Now, ọ̀rọ̀ tiẹ̀ náà, Ọlọ́run tó fi tó ní làákàyè lọ́rọ̀ àwọn kan bẹ. Ọkùnrin kan mo tún rí láìpẹ́ yìí tó wà lórí ìwó tì mọ́ tí wípé ẹ̀sà mú oníṣẹ̀ṣe kan tí ń lérí tọ́ lọ tíṣà ibi àwọn èèyàn ọmọ burúkú yìí lọ́dọ̀ rẹ̀, olùkọ́ tọ́lọ́run ní ọba wọn pé torí pé gbólóhùn ta lọ́lọ́run kò yẹ kí mùsùlùmí ọmọ bá wọn wí, because ó fi challenge Ọlọ́run. Kò yẹ ká máa bá wọn wí pé kìíní kan ta lọ olùkọ́ tọ́lọ́run. Àwọn tí wọ́n wá ní níbo ni egbé wà, èyí ṣe tí wọn ò fi egbé gbé e nínú sẹ́ẹ̀lì ó ṣe.
Àti bí wọ́n rí gbé jáde.
Wọn ò rí gbé jáde.
Àbí wọn Ọlọ́run yẹ̀yẹ́ oṣù bíi 3.
Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn wa pọ̀ wọ́n sì tún máa lọ sọ́dọ̀.
Wọ́n ibi tó gọ̀dé nìyẹn ló máa jà.
Èyí náà mo fi ní eré àtọ́lọ́run wa ràn wọlé tó ń bá wa tákù, máa tákù ẹ lọ.
Àyà kọ́mọ̀lá.
Don't be discouraged.
Kí máa báṣẹ́ lọ.
Máa bá ṣe tiẹ̀ lọ.
Tó tó Ọlọ́run.
Area tiẹ̀ wọ́n tó gbámú yẹn Because ọba wa silence àwọn aláwo, ọba wa silence àwọn mùnẹ́fìkì nínú wa tí wọ́n ń darapọ̀ mọ́ wọn.
Tó tó Ọlọ́run. Lọ́sàn-án.
Àwọn ni wọ́n ń bínú rẹ̀.
Tó tó Ọlọ́run, tó tó Ọlọ́run.
You are not contending with anybody bá a fà ní ọ.
Ebi bá wọn jà sẹ́yìn pé àwọn
Àmẹ́nu tó ọgbọ́n lẹ́nu àwọn àfa.
Mo gbọ́, mo gbọ́ yé, ẹ wí.
Ṣe é wí Ṣe é wí, ṣe ń tẹ́ ẹ wí nì?
Ọlọ́run ló sọ àlùbánà bíi.
Ẹ̀yin lẹ́sìn wí fún wa.
Mo lè gbàgbọ́.
Àwa ń bá ṣe lọ lórí ẹ̀.
Àwọn àbá iṣẹ́ orí ẹ̀ mo dúró lè mi ìbá yín dùn àfa, mi ìbá yín dùn pọ̀ ẹ̀.
Wáàsí ni fáwọn jàmáà mi, mo máa ń sọ pé àdìsí tá a bá fẹ́ ṣe teaching class, àdìsí tá a máa ń lò ní pé Ànábì ní man arada Allahu bihi khairan yufaqihu fid-din.
Ẹni tó náà bá ro orí kan yóò ní ọ, yóò jẹ́ ọ gbàgbọ́ yí ẹ̀sìn, kò pé yọ́ dàfa, gbogbo akọ́là dàfa.
Ṣe ń gbọ́?
Ó clear.
Sallallahu alaihi wasallam.
Gbogbo akọ́là di àfa.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo akọ́. Ní èní, nǹkan kan ṣẹlẹ̀ gbà tí mo fẹ́ kúrò ní Egypt ní airport.
Ìyá kúrò ní.
Èmi fẹ́ kírun ní airport, àwọn Lárúbáwá bá tò lẹ́yìn òdì. Wọ́n á sọ fún ọmọ ní kọ́sìrù ní kí o, àwọn ni làwọn náà fẹ́ kí. Mo ká yìí láti mo ní kí wọ́n Ká mọ̀ wọ́n kọ́kọ́ fẹ́ ẹnìkan nú àwọn Lárúbáwá sọ fún wa pé ó ní yes.
Ṣe ká mọ̀. Ó wọlé.
Ó wọlé. Nígbà wa kírun tán, wọ́n wá bí mi. Lárúbáwá ni wọ́n o.
Pọ̀ ni.
Lárúbáwá ni wọ́n o, aláwọ̀ funfun ni wọ́n o. Wọ́n wá bí mi pé ìrun tá a kì í sáà lè kí bẹ́ẹ̀.
Allah akbar.
Ètò mo fẹ́ fàyọ, wọ́n gbọ́ Lárúbáwá jù mí lọ, wọ́n tún wọ́n sáfà.
Wọ́n lè sọ èdè yẹn.
Wọ́n èdè ní Lárúbáwá.
Farm náà.
Kírísítẹ́nì ń bẹ tó ṣe wípé ní Egypt ìbára àwọn churches.
Bẹ́ẹ̀ ni.
Indigenous ni wọ́n.
Èdè ìlú wọn ni.
Kírísítẹ́nì ni wọ́n.
Ìyá kúrò ní.
Kí a sọ yìí Lárúbáwá, èdè ní Lárúbáwá. Ẹni ó ṣe lúgà tí ó bá ké fùrúwà bí n bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ wípé eléyìí kan ń sọ ń tọ́fẹ̀. Bàbá wa ṣàlàyé fún wọn, wọn làwọn ò mọ̀, wọn làwọn ò mọ̀, but ọ̀rọ̀ tá ànábì wa sọ yẹn pé ẹni tí Ọlọ́run tó bá roore rò yóò gbàgbọ́ yẹ ẹ̀sìn, yóò fa kí òun fìdí,
Kí o dì.
Yóò gbàgbọ́ yẹ ẹ̀sìn, kì í ṣe pé yóò dà fa,
Sallallahu.
àmọ́ yóò lè sọ pé ẹ wá bẹ́ẹ̀ kọ́.
Òdodo rẹ̀.
Bẹ́ẹ̀ No, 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 no.
Adarọ́mọ.
Ó lè má gbé tíra kọ́ máa ké bẹ́yìn tí ń ké o, àmọ́ gbogbo wa kọ́ la di àfa, àmọ́ gbogbo wa la gbọdọ̀ gbẹ́sìn.
Ẹ̀sìn yé.
Tó tó Ọlọ́run. Àyàkùnmọ̀lá.
Take this point.
Àgbọ́yé, àgbọ́yé.
Gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ gbọ́ ẹ̀sìn yìí, kì í ṣe gbogbo wa ládàá.
ló gbọ́dọ̀ gbọ́ ẹ̀sìn. Mo mà sóríire mọ̀dínà ẹ̀ ní o.
Alhamdulillah.
Kíyàn gbọ́ ẹ̀sìn yìí, ó ju kíyàn di àfa lọ.
Oh, no, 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 ó jù lọ. Ó jù lọ.
Allah Akbar.
Tó ti yé.
Àgbọ́yé.
Innama yakhsha Allaha min ibadihi ulama. Ẹni ọba páyọ̀ Ọlọ́run, tó bá páyọ̀ Ọlọ́run, iná là ń pè láàfà. Tó páyọ̀ Ọlọ́run. Nílọrin, tí n bá fẹ́ parí program, tí n bá wo rìn ní ìsẹ̀yìn, ọmọ wò mí lẹ́nu. Kọ́dọ̀ ọmọdé ńlọrin yóò parí ẹ̀. Ẹ̀mí kéwu àkélò ló ní kéwu. Mo fi yókù lé Kámílù náà.
Àwọn ìparí ẹ̀.
Kí láǹfààní kéwu tẹ́rù ọ̀bá lò? Ẹ̀mí kéwu àkélò ló ní kéwu.
Ẹni kéwú àkélò.
Ló ní kéwú, ẹni kéwú àkélò ló ní kéwú, kí láǹfààní kéwú tá kéwú.
Tẹ́rù ọ̀bá lò, ẹ̀mí kéwu àkélò ló ní kéwu. Kí láǹfààní kéwu tẹ́rù ọ̀bá lò?
Tó tó Ọlọ́run.
Wọ́n ń sọ̀rọ̀ Lárúbáwá rẹ̀, ẹnìkan sọ kìnìún kan nínú ó ti jẹ́, ó ti jẹ́ gí, ó ti jẹ́ gbé, ó ti jẹ́.
Ó jẹ̀bi náà wò ó sì ké. Ṣe é pé kò mọ kéwú.
Ànábì ó sọ pé kí gbogbo ọwọ́
Sallallahu alaihi wasallam.
Kò sọ pé kí gbogbo wọn dà.
Ọ̀nà ànábì làwà.
Ètò wí ni pé gbogbo mùsùlùmí, kọ́dé èèyàn lè jẹ́ bíríkìlà tí ó sì dúró níwájú àáfàá mi tó ní ètò bẹ́ẹ̀ ti wí yìí, ìta gbọ́ lẹ́nu bẹ́ẹ̀ kọ́.
Àgbọ́yé. Sọ̀rọ̀ ń bẹ̀.
Tó tó Ọlọ́run. Etí sàrí ànábì la wà.
Èyí ò lọ́fà. Usman Dan Fodio ní fi parí ọ̀rọ̀ yìí.
Àyàkùnmọ̀lá.
Ìjà sọ̀rọ̀ fún ilé lágbára Ọlọ́run.
Ṣé Usman Dan Fodio ó ní wàlá yùtọ́ àálìmú fìlìbàtì
Wàlá yùtọ̀
àálìmú fìlìbàtì wàlá haqqu makbul wàlá min jahil.
Wal haqqu maqbul.
Wàlá min jahil.
Allah Akbar. Allah Akbar.
Wàlá yùtọ́ àálìmú fìlìbàtì.
O ò gbọ́dọ̀ tẹ̀lé onímọ̀ dípò onímọ̀ ó wá tó wá ń ṣèbàjẹ́ pẹ̀lú mọ́tò yìí.
Ẹ wàá tẹ̀lé.
Má tẹ̀lé.
Ah, Wàlẹ̀ hákù màkìbúùl.
Ẹ má tẹ̀lé. Òdodo àgbà ni.
Wàláwó mi ń jáde.
Kódà pàápàá aláìmọ̀ kan ló ń kó sí tó tún jáde. Ó
Allahu Akbar.
Nígbà aláìmọ̀kan ni ọba àwọn àfa tí wọ́n wà ní súná, wọ́n ti wá pèrò àsìkò òrùn tó, òun wá dìde mọkálíìkì sí ni àánàkúnmọ́lá, wọ́n ti pèrò àsìkò òrùn tó, kí ló sọ yẹn?
Allah Akbar. Ó sọ òdodo.
Táwọn àfa bá rí ìwọ kéwù.
Allah akbar.
Ìwọ lọ sọ fún wa pé àsìkò òrùn tó.
Problem wa yẹ ilẹ̀ Yorùbá gbogbo lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́
Ìwọ lọ sọ fún wa pé àsìkò òrùn tó.
La ilaha illallah.
Ìyẹn ni láàyò tán alimun fil batil wàlẹ̀ haqqu makbul wàlẹ̀ òlẹ̀.
Jà.
Ṣé Usman dá fún ìlú sọ̀rọ̀?
Allah Akbar.
Torí náà ìgbìyànjú rẹ sójú ọ̀nà àtọ̀lọ́hún, èmi máa sọ fáwọn èèyàn, kò ní ẹwà ẹni yóò sọ pé àfa lòun kò sì bá yín jà.
Mi ì bá wọn dúró. Mi ì bá wọn
Kò sì bá yín jà sí. Àmọ́ ẹnu èyí tí ń gbọ́ lẹ́nu ẹ̀yin àfáàṣẹ, ó lóun tó òun dúró tì.
Ẹ̀yin lè máa wí kẹ́ máa lo ọ̀tẹ̀ mi gbọ́ yé.
Èmi ṣé bẹ́ẹ̀ ló ṣé bó ti rí nù. Alihamudulilayi, kí Ọlọ́run gbìyànjú náà, Ọlọ́run má pè ọ́ nípa.
Àmín. Àmín ya Allah.
Ọlọ́run má pè ọ́ nípa. Bá a bá ní àwọn ọ̀tá rọ kiri ká ọ, bàbá láwọn kan lépa ẹ̀mí rẹ̀, bí ẹni pé àṣírí àṣírí wọn ó yí ọjọ́ wa lọ. Kò wá síbi tọ́lọ́run tí máa gbàdúrà pé àwọn ọba nǹkan kan wáyé pípa àtàwọn àgbẹ̀ lọ.
Àwọn náà wà pẹ̀lú ọ̀nà.
Gbogbo táwa bẹ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run sábà.
Àmín ya Allah.
Ọlọ́run sábà fún wa. Ọlọ́run sábà fún wa. Àwọn tí wọ́n bí wa. Min zurriyyati rabbana wa taqabbal du'a. Rabbana ighfir li wa li walidayya wa lil mu'minin yawma yaqumul hisab. Ànábì Ibrahim ti parí gbogbo àdúrà.
Alayhi salatu wassalam.
Àwọn tádùá wa tọ́ sí ni làwọn tó bí ẹnì kọ̀ọ̀kan wa yìí. Kí lọ́mọ fẹ́ gbà mí pé kó ní bàbá àwọn, ìyá àwọn, inú náà wọ́n wà? Kí lọ́ fẹ́ gbà mí? Ẹnu bó ti yé, mo tún fẹ́ tún pọ́ìntì yẹn wí. Àwọn bàbá yẹn sẹ́, ẹnu tíra tí wọ́n rí mọ́.
Àgbọ́yé.
Wọ́n gbọ́ yé, wọ́n sì dúró tì í, wọ́n sì fìbẹ̀rù Ọlọ́run dúró tì í.
Ọ̀rọ̀ tó clear ni tí ò rújú.
Sheikh Imran náà máa ń tẹnu mọ́.
That is the truth.
Ṣé fún ẹlẹ́yà máa ń sọ? Wọ́n máa ń sọ.
Ẹnu tíra tí wọ́n rí mọ́, wọ́n dúró tì í. Tí wọ́n fi kúrò láyé, wọn ò rí mú àtà, wọn ò rí sọ ìbò káàdì gbogbo tíra táwa wá kó gángan tá à ń fi wá ń ṣe nákìlú ara wa wọn. Lè ṣéwù kìíní kan wí kìíní kan, adàpọ̀ àwọn ṣéwù tí ń bẹ ní Saudi ní àyè tó ṣe pé environment tiwọn
Wọ́n fi ń ṣèdájọ́ tiwọn.
Ètí wọ́n challenges táwa rí kọ́ làwọn rí.
Wọ́n rí bẹ́ẹ̀ ni.
Ẹ wàá gbé táwọn sọ níyẹn, ẹ ń rúbọ̀ wá bá wa lé.
Àbí ìjà tó ń bára wọn jà láàrin ara wọn.
Láàrin ara wọn ní ẹ wàá transfer rẹ̀ wálé.
Bẹ́ẹ̀ ni, wọ́n wá
Ìyá alábíwí kìíní kan, kí lọ́kàn wá pẹ̀lú gbogbo eléyìí ibi tí mọ́ni ò tí ì jòkó lẹ́mìí àwọn èèyàn.
Kí n tiwa pẹ̀lú ṣé wọ́n Eba ká máa pínra wa.
Ọlọ́nkọ́ sá.
Àmín ya Allah.
Ọlọ́nkọ́ bàbá agbàsíkò rí.
Inú mi dùn pé wàláì, inú mi dùn pé ló ṣe pé mi wá Mẹ̀dínà, wọ́n kọ́ fi mí lẹ̀ Mọ́kà káwọn máa bọ̀, wọ́n wá force mi wá, bọ́yẹ force mi wá pé dandan mo ṣàgbọ́dọ̀ wá mẹ́rin, mo ní mi ò wá o.
Masha Allah.
Kò jọ pé wọ́n mú mi tipátipá. Bọ́dà mi tún dé láti Europe, láti Austria, pé dandan mo ṣáà máa tẹ̀lé àwọn dandan kí ṣáà máa bọ̀ láti kúnlẹ̀ òkè oyè ìpéyẹ̀ nìṣó.
Allah akbar.
Àwọn afẹ́ máa wá lọ sìn, afẹ́ kúrò ní Mẹ̀dínà ká máa lọ lé. Àwa débi sàrí ànábì, à ń dúpẹ́ fọlọ́run pé ìwọ Ọlọ́run o, à dúpẹ́. Àwa ń yòǹbó ànábì lọ́wọ́ lẹ́rí mi pé Saheed Shittu ah!
Mi ò mọ̀ yín o. Àṣẹ àwọn àfáwà àgbà, Ọlọ́run ní jára kì í lè jáde láyé o.
Àmín.
Ọlọ́run bá pọ́n yín lé o.
Àmín sir.
Ẹ mọ̀ pé mo sóríire lẹ́nu.
Aṣoríire.
Láti rírú àwọn àfáwà Gbogbo ara sóríire pọ̀.
Aṣoríire gba aṣoríire.
Ọlọ́run jẹ́ aṣoríire.
Àmín.
Ọlọ́run jẹ́ aṣoríire.
Àmín.
Ọlọ́run jẹ́ aṣoríire.
Àmín.
Ọlọ́run tó ti ń pọ́n yín lé, Ọlọ́run ní jára kì í.
Àmín.
Inú mi dùn, mo máa ń gbádùn prógrámù yín lórí rédíò. Bẹ́ẹ̀ ni, mo máa ń gbádùn prógrámù yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni màá tó bá jáde máa jẹ́ gbọ́n tí a fà wá wò. Màá tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀.
Ọlọ́wọ́ sà.
Bó tẹ̀ jẹ́ pé àwọn kàtàngìrì kan kò ní tẹ́ wọn lọ́rùn pọ̀ tó ló lẹ́ máa ń kọ̀.
Ọlọ́wọ́ sànù.
Ó lè má tẹ́ wọn lọ́rùn. Ọlọ́run bá wa pọ́n yín lẹ́sà o.
Àmín.
Ọlọ́run bá wa dùn yín nínú.
Àmín.
Àmùdùnú yín, Ọlọ́run ní tó dìbà ló jẹ́.
Àmín.
Gbogbo àdúrà tẹ wá ṣe, Ọlọ́run máa ṣàì gbà.
Àmín.
Ìtawà náà wá ṣe, Ọlọ́run jọ̀ọ́ máa ṣàì gbà. Inú mi dùn.
Àmín.
Ẹ ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó kún kẹ́kẹ́ fún wa. Jẹ́ pé tó ní làákàyè bá gbọ́, tó bá farabalẹ̀, àwọn bá
Ọ̀rọ̀ ni.
Ẹ ò oríire rè. Mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀ débi pé ọ̀rọ̀ tẹ sọ á tún fi mí lára balẹ̀ ní sáìdì kan pé á àwọn bàbá yìí ẹni sùúrù, ẹ yọ ti bàbá kúrò, ìwọ gangan gangan ló lórí ibú ọmọ. Tòrọ́rọ̀ àwọn bàbá ti yọ kúrò báyìí. Ṣé kìmọ̀ ẹ̀lẹ́ àti máa ń sọ ti pẹ́? Èyí wá yanjú ẹ̀tọ́ wa lápáta fún báyìí pé ọ̀tọ̀ lọ́rọ̀ àwọn bàbá pé àwọn bàbá ibi tó gbìyànjú wọn dére o.
Allah Akbar.
Àwọn gbìyànjú tí wọ́n tó rí dére.
Bàbá yẹn gbìyànjú, wọ́n ṣe wàhálà.
Ó wá clear bẹ́ẹ̀ sọ fún mi, ó yé mi dáadáa.
Ṣe wàhálà.
Wàhálà ó yé mi. Ẹ torí ẹ a máa yọ̀rọ̀ àwọn bàbá kú ọmọ tó bá ṣe wọ́nrọ̀wọ́nrọ̀.
Allah Akbar.
Má jọ bàbá mọ̀.
No, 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 no.
Má jọ bàbá mọ̀.
Bàbá kankan ọ̀ràn wọn ṣe.
Bàbá òràn.
Bàbá òṣèlú lórí búbí tiẹ̀.
Irọ́ ibi tí àbá rí dé, ibi tí àbá rí dé nìyẹn. Ẹ ṣe púpọ̀ Ẹ ṣe púpọ̀, Ọlọ́run bá dúpẹ́ fún yín sáà.
Ẹ bá ń kí kámi.
Àmín.
Ọlọ́run bá
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sà.
Hayakumullah. Wa alaikum salam wa rahmatullah.